Ẹ káàbọ̀ sí orí ìkànnì BBC Yorùbá. Ilé ẹjọ́ májísírèètì la wà lọ́wọ́lọ́wọ́ níbi tí Tani Olohun ti ń jẹ́jọ́ lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́. Adájọ́ sì ti fún un ní bẹ́ẹ̀lì. Ọ̀kan nínú àwọn agbẹjọ́rò alátakò ni wọ́n wà níwájú wa yìí. Agbẹjọ́rò àjọ afẹ́kẹ́ sọ orúkọ yín, kẹ́dẹ̀ sọ ìdí pàtàkì tí ẹ fi tako bẹ́ẹ̀lì tí adájọ́ fún Tani Olohun ní ilé ẹjọ́ láàárọ̀ yìí.
Orúkọ mi ni Abdulquadri Adémọlá Abọ́lájí Àjàsá Esquire, tí mo jẹ́ agbẹjọ́rò kan lára agbẹjọ́rò àwọn Ògo Ìlọrin àti Àáfàá Òkútagídí. So ní ìdí pàtàkì, gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè, tí a fi tako béèlì Ta lọ́lọ́run ní Magistrate Court ní èní yìí, kò tayọ wípé látara ẹ̀bẹ̀ tí àwọn ìyá rẹ̀ àtàwọn ẹbí rẹ̀ tí wọ́n ti bẹ̀ ṣáájú wípé kí wọ́n jọ̀ọ́ ká yọ̀ǹda ọmọ àwọn. So ẹ̀bẹ̀ náà ni àwa náà wò la fi wò pé kí àwa náà kí á foríjì, ká má tako bail application rẹ̀ níwájú Magistrate Ibrahim. Ẹ dẹ̀ rí i pé ọ̀rọ̀ tá a ti sọ náà nìyẹn látẹ̀yìn pé àní tako
Nígbà tẹ́ ẹ̀ tí wàá tako bẹ́ẹ̀lì, ṣé ó já sí wípé ẹ ò bá ṣẹjọ́ mọ́ rárá?
Rárá o, béèlì yàtọ̀ sí ẹjọ́ gangan tó wà ńlẹ̀. A kàn tako béèlì ẹ̀ látara pé kó lè bá a ní òmìnira ráńpẹ́, temporary freedom, láti lè Wá ṣiṣẹ́ ẹ̀bẹ̀ lọ́wọ́ rẹ̀ nígbà tó jẹ́ pé òun ló ṣẹ̀, òun náà ló gbúdọ̀ bẹ̀bẹ̀ fúnra rẹ̀ látara pé ká withdraw case àbí ká má withdraw case.
láti lè bẹ̀bẹ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́.
Ẹ̀bẹ̀ táwọn èèyàn ń ba bẹ̀ tẹ́lẹ̀ àtàwọn òbí ẹ̀ is just for wípé kóun fún lè ní kó fi ní temporary freedom bí àwọn tó kù ṣe ní, bí bàbá Àtẹ̀dé àtàwọn tó kù bẹ́ẹ̀.
Lọ́rọ̀ kan, kì í ṣe pé ẹ foríjì, àmọ́ ẹ fẹ́ kó ní òmìnira kó bàa lè wá bẹ̀bẹ̀.
Lọ́rọ̀ kan, kì í ṣe pé a tí ìforíjì yányán pé àṣẹjọ́ mọ́kọ́ o. A kàn fún ní a kàn foríjì kó lè bá a ní temporary freedom, kó fi wá jáde, kó fi lè máa wá láti ilé wá bẹ̀bẹ̀ fúnra ara rẹ̀, ká wá lè foríjì
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀. Ilé ẹjọ́ májísírèètì la wà. Tani Olohun sì ni a rí tí wọ́n ń gbé bọ̀ láti ilé ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Òun ni wọ́n ń bọ̀ yẹn níwájú. Tá a bá wò dáadáa ní ojú ìran wa, Tani Olohun ni ó ń bọ̀ yìí. Adájọ́ ṣẹ̀ṣẹ̀ fún ní bẹ́ẹ̀lì ni, ó sì ti ń bọ̀ láti ilé ẹjọ́ báyìí. A rí àwọn agbófinró tí wọ́n.
Stop it. Ah, stop that now. Uniform.